The service of songs for the late Chief Mrs. Florence Aduke Odunuyi was held on Wednesday, December 4th, 2024, at Bola Memorial Anglican Church, Onigbagbo, Ikeja, Lagos. It was a deeply reflective and solemn gathering, honoring the extraordinary life of a beloved mother, grandmother, and friend who left an indelible mark on her family and community. Chief Mrs. Florence Aduke Odunuyi was celebrated as a revered Nigerian matriarch and community leader. She passed away at the age of 92, leaving behind a legacy of kindness, warmth, and generosity. Her welcoming nature and unwavering support endeared her to all who knew her. She was a beacon of light, touching lives far beyond her immediate family and fostering enduring relationships built on love and care. The service was presided over by the Venerable Dr. Babatunde A. Adegoroye, the Vicar of Bola Memorial Anglican Church, supported by a team of clergymen. It was attended by a distinguished congregation of family, friends, and sympathizers. The solemn event began with an opening prayer, followed by soul-stirring hymns that created an atmosphere of reverence and reflection. Scripture readings from the books of Sirach, Thessalonians, and the Gospel of John provided words of comfort and hope, offering solace to the grieving congregation. Heartfelt tributes and testimonies illuminated the remarkable life of Chief Mrs. Odunuyi.
We were raised to follow the footsteps of entertaining people, of giving people food at every time. And I think that goes with all the children too. And there has never been a time in her life that she would think that she cannot give. She's always give, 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 and give. And sometimes I will like say, "Mom, why do you want to give all the time?" She said, "Oh, that's okay. I just have to do it." And for that reason is why everybody would like to come and say, pay the last respect to Chief Mrs. Aduke Odunuyi. On behalf of my siblings, I'm thanking you all for coming.
She's a very quiet worker in every way. Ọ̀nà ọ́fíìsì Ọlọ́run nínú ọ̀rọ̀ wọn, nínú ìṣesí wọn, nínú kíkóyàn mọ́ra. Màmá jẹ́yàn tó jẹ́ pé tẹ bá ní silent worker, màmá is a silent worker. Àtẹbí, àtará, àtọ̀rẹ́. I am representing the visitation team torí àwa la máa ń lọ fún màmá ní communion nígbà tó di pé wọn ò lè jáde mọ́. Ó wá happen pé the very last day níjọ́ tó kú gangan gan, it was our visitation day. Àwa lọ, a lọ sọ́dọ̀, a lọ sílé màmá. She couldn't, she was on bed, somebody was with her. Àwa rò pé màmá ń sùn, a rò pé wọ́n ń sùn. So a kọ́ rò pé, "Ah, ẹ fi màmá lẹ̀ ká má disturb wọn." But something just prompted pé, ah, wọ́n wọlé, àlùfáà wa wọlé, ó fún wọn ní communion, and that was the last one she had. By evening time, a gbọ́ pé màmá ti kú. So ẹ rí i pé ìfẹ́ tí Ọlọ́run tó ní sí Ọlọ́run ó farahàn nínú ìṣe wọn àti nínú the last time tí wọ́n lọ. A dúpẹ́ fún ìgbé ayé wọn, Olúwa á dì yín mú.
Why I'm saying all this is for you to know the role Mama played in my life. If my mother was alive, she could have done better than that. She stood by me every second, every ceremony tó máa ń ṣe ní Nàìjíríà. Bóyá Easter dé, bóyá Christmas dé, bóyá màmá máa di ẹ̀wọ̀n ìjọba bá Àkànfò CCTV máa sọ ní àwọn màmá bí ọjọ́ dájú pé wá ní màmá Àdìsá, màmí yín. She was so dear to me and I came to love her, and she was the only mother I knew. Láti ibẹ̀ ni wọ́n sọ pé, "Excuse me, ọmọ yín ṣé àwọn ní láì?" Wọ́n ní, "Ah, bọ̀bọ̀ mi ní Silent Night, ẹ mọ́ra." Mo ní bẹ́ẹ̀ ni mà báyìí màmá bá tí wọ́n fàgbọ́n mọ́ra sí i. So adúpẹ́ fún ìgbésí ayé wọn. Ẹ̀yin màmá á dà, ẹ̀yin wọn tó dẹ̀ ti dà ò ní bàjẹ́. Ọlọ́run á dúró tẹ̀yìn ọmọ. Ẹ jọ ẹ kọ́ láti ìṣesí màmá. Jerry, I was watching down here, I forgot to bring my attention. So you permit me that I will not be able to talk much. So and I wish you all the best. Thank you very much.
In his sermon, the Venerable Dr. Babatunde A. Adegoroye emphasized the inevitability of death, encouraging the congregation to grieve with moderation and celebrate the remarkable life that Mama Florence lived.
Mama has done so well, has affected and impacted a lot of lives. Mama, God has blessed her with good children. God has blessed her with a lot of adopted children who cannot forget her easily. Àwọn iṣẹ́ téèyàn ń ṣe tó ń fọhùn lẹ́yìn ikú, màmá ti ṣe. Nítorí pé a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjẹ́rìí àwọn ènìyàn. Èèyàn mélòó ló lè sọ pé màmá yìí màmá mi ni, bí Captain Adéyínká ti sọ lónìí? Àwọn mélòó nínú ìjọ yìí ló ti gbé dìde? Àwọn mélòó ló ti ràn lọ́wọ́? Àwọn mélòó ló lè sọ wípé nítorí tìrẹ Ọlọ́run ṣe báyìí, ó ṣe báyìí fún mi? Màmá ò dẹ̀ ṣẹ́kú. Màmá dàgbà, ó dògbó. Orí ọ̀fẹ́ ni. So we are not mourning, we are celebrating Mama's life.
The service included fervent prayers for the deceased children, family, and all in attendance, followed by a poignant musical tribute by Demola Olota, whose solo performance added a heartfelt dimension to the ceremony.
Ìyá, ìyá, ìyá lolùfẹ́ jùlọ ní kékeré, ìyá. Nígbà tí mo sùn, òun ló ṣọ́ mi. Nígbà tí mo jí, òun ló gbé mi. Nígbà tébi ń pa mí, òun ló bọ́ mi. Òun ló bọ́ mi. Ìyá ló bọ́ mi. Ìyá, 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 ìyá lolùfẹ́ jùlọ ní kékeré, ìyá. Nígbà tí mo sùn, òun ló ṣọ́ mi. Nígbà tí mo jí, òun ló gbé mi. Nígbà tébi ń pa mí, òun ló bọ́ mi. Òun ló bọ́ mi. Òun ló bọ́ mi.
The event concluded with a vote of thanks delivered by Mrs. Elizabeth Fayemiwo, followed by prayers and the benediction. It was a fitting farewell to a woman whose life was defined by love, service, and an enduring legacy of goodness.